Jungle. Audio Jungle.
Mo ṣetán àti fi kélé òfin gbé ẹnikẹ́ni èyí tó bá fẹ́ dí mi lọ́wọ́ àti gba ìjọba, Tinubu ló wí bẹ́ẹ̀. Aṣòfin Binani gbé òṣùbà káre láì fún àjọ INEC bí wọ́n ti ṣe kéde pé èsì ìdìbò ní ìpínlẹ̀ Adamawa ò kẹsẹ̀ járí. Ẹgbẹ́ Ohanaeze náà ti ń pe ikọ̀ DSS láti fi kélé òfin gbé Keyamo. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ó kéré jù èèyàn 23 ni wọ́n ti jẹ́ Ọlọ́run nípè látàrí ìjì ńlá èyí tó wáyé ní orílẹ̀-èdè Amẹ́ríkà o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles sì máa ta kọ̀ǹgbọ̀n padà bọ̀ sípò, àtàmátàsé ní Iwobi ló wí bẹ́ẹ̀. Ẹ̀kálẹ́, ẹ̀kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 25 oṣù kẹta ọdún 2023. Ìròyìn àgbáyé òun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Mo ṣetán láti fi kélé òfin gbé ẹnikẹ́ni èyí tó bá gbìyànjú àti dá mi lọ́wọ́ kọ́ láti má ṣe gbàjọba lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún tàwa yìí o. Ẹni tó jẹ́ ààrẹ tuntun àṣẹ̀ṣẹ̀dìbò yìí náà nílẹ̀ wa Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, ti fọwọ́ túlẹ̀ láfọlọ́run ṣẹ̀rí wípé òun ṣetán àti fi kélé òfin gbẹ́nikẹ́ni èyí tó bá ń gbìyànjú láti rí pé òun ò gbàjọba nílẹ̀ wa Nàìjíríà lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún tí a wà yìí o. Ó pé àwọn kan tí ń gbìyànjú láti pé wọ́n da gbogbo wàhálà àti iṣẹ́ èyí tó òun ti ṣe lákòókò ètò ìdìbò, ìyẹn ọjọ́ 25 oṣù kejì ọdún táwa yìí nínú ètò ìdìbò sípò ààrẹ èyí tó wáyé ń bẹ̀. Bọ́lá Ahmed Tinubu nínú ọ̀rọ̀ rẹ̀ ló pé òun ti rí gbogbo iṣẹ́ èyí táwọn kan tún ṣe láti pé wọ́n da àkókò èyí tí wọ́n fẹ́ ṣe sí bíbúra sí òun wọlé gẹ́gẹ́ bí ààrẹ nílẹ̀ wa Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló jáde látẹnu Festus Keyamo, ẹni tó ń ṣe ọ̀gá àgbà nínú fífi ọ̀rọ̀ léde fún ikọ̀ èyí tí ń polongo ètò ìdìbò fún Bọ́lá Ahmed Tinubu nílẹ̀ wa Nàìjíríà o. Níbẹ̀ ló ti nàka àlébù sí Àtíkù Abubakar tẹ̀gbẹ́ òṣèlú People's Democratic Party àti Peter Obi tẹ̀gbẹ́ òṣèlú Labour Party nílẹ̀ wa Nàìjíríà. Wọ́n pẹ́ yàtọ̀ sí pé wọ́n lọ sí ilé ẹjọ́, níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kó àwọn ọ̀dọ́ káàkiri láti pé wọ́n bọ́ta ṣe ìfẹ̀hónúhàn lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún táwa yìí o. Ó kó gbogbo ìgbìyànjú wọn pátápátá láti pé òun ò ní padà gba ìjọba nílẹ̀ wa Nàìjíríà lòun ti ń rí. Ó pé ó wù òun kí àlàáfíà kó jọba nílẹ̀ wa Nàìjíríà, bẹ́ẹ̀ sì rí bí àwọn náà bá lè fọwọ́ síbi tí ọwọ́ ń gbé. Ó pé gbogbo ìgbésẹ̀ wọn pátápátá lòun rí, bẹ́ẹ̀ sì rí tètè òun ò dí sí. Bọ́lá Tinubu nínú ọ̀rọ̀ rẹ̀ ló pé gbogbo wàhálà èyí tó ń ṣe bẹ́ẹ̀ àti ìdúkokò tó ń ṣe mọ́ òun ló ti tó gẹ́, òun sì tán láti dìde wọ̀yá àjà pẹ̀lú wọn pẹ̀lú láti nípa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn agbófinró nílẹ̀ wa Nàìjíríà. Aṣòfin látinú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC, Aishatu Binani, ló ti gbóṣùbà káre láì fún àjọ INEC nílẹ̀ wa Nàìjíríà lórí bí wọ́n ti ṣe kéde wípé ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Adamawa ní ò padà kẹsẹ̀ járí o. Aṣòfin náà, ìyẹn Binani, èyí tó tún jẹ́ òǹdùpò sípò gómìnà ní ìpínlẹ̀ Adamawa, ló ti padà gbóṣùbà káre láì látàrí ìgbésẹ̀ èyí tí àjọ INEC gbé nípa kíkéde èsì ìdìbò èyí tó wáyé ní ìpínlẹ̀ Adamawa gẹ́gẹ́ bí ètò ìdìbò èyí tó ti padà forí sọ́gbè kan, bẹ́ẹ̀ sì rèé tí ò padà kẹsẹ̀ járí. Binani nínú ọ̀rọ̀ rẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ wípé ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Adamawa ló ní ṣe pẹ̀lú ìjà, wàhálà, aáwọ̀ pẹ̀lú títọwọ́ bọ ètò ìdìbò èyí tó wáyé níbẹ̀ o. Binani lákòókò tó ń sọ̀rọ̀ ló pé inú òun dùn púpọ̀ púpọ̀ látàrí ìgbésẹ̀ èyí tí alága tóun ti ọ̀gá àgbà fún àjọ INEC gbé ní ìpínlẹ̀ Adamawa.
Ó pé ìgbésẹ̀ yìí gangan ló tẹ̀lé òfin, bẹ́ẹ̀ sì rèé ló tẹ̀lé ìlànà tó ń ti àlàkalẹ̀ ti àjọ INEC o. Bẹ́ẹ̀ bá gbàgbé, gómìnà ìpínlẹ̀ Adamawa Ahmadu Fintiri ohun gangan ló ń léwájú nínú ètò ìdìbò náà, tó sì na Binani pẹ̀lú àwọn ìbò èyí tó tó bíi 30,000 níye. Wọ́n pe gómìnà Fintiri òun ló ní ètò èsì ìdìbò èyí tí ìbò rẹ̀ sì tó bíi 1,421 níye àti 524,000 níye. Àmọ́ Binani òun ló ní èsì ìdìbò èyí tí ó tó 390,000 níye, bẹ́ẹ̀ àti 285 níye ìbò. Ẹgbẹ́
INEC REC did very well by saying it's an inconclusive, declaring the result inconclusive. And my reasons are simple. The election, whoever sees or monitored the election of Adamawa State knows that the election was marred with violence, rigging, overvoting, and all sorts of manners of irregularities. So the figures that were deposed was really, to me, as far as I'm concerned, they were concocted figures, because some of the ballots, some of the, if one should really dig out, you will find out that some of the BVAS, I believe, if the BVAS accredited only 10 people, you will see that you will find out that over 30 people must have voted. So that is part of irregularities. So the only way for the REC to come out clean is to declare that result inconclusive, because the commission have the powers that within 7 days to look at it, to review the declaration and return to review the declaration where the commission feels that the declaration was not made in, or the declaration was made under duress, or where it is not made in compliance with the laws and
Olóyè kan lẹ́gbẹ́ Ohanaeze Ndigbo, Okechukwu Isiguzoro, ó mà ti fọ̀rọ̀ léde lọ́jọ́ Friday lánàá wípé kí wọ́n tètè lọ fọwọ́ òfin mú Festus Keyamo, ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́wọlé ní ìpínlẹ̀ o. Wọ́n pé nínú ẹgbẹ́ náà ní Ohanaeze Ndigbo ti ń pè kí àjọ DSS kí wọ́n lọ tètè fi ọwọ́ òfin mú Festus Keyamo, tí wọ́n sì ń pè wípé ọ̀rọ̀ èyí tí Festus Keyamo ń sọ ló ń ṣe àkóbá ńláńlá fún ètò àlàáfíà nílẹ̀ wa Nàìjíríà o. Ezigbo nínú ọ̀rọ̀ èyí tó fi léde ló bẹ̀ sí nàka lébù sí Festus Keyamo wípé àwọn ọ̀rọ̀ èyí tó fi léde gọ́gọ́ ló ń ṣe àkóbá ńláńlá fún Bọ́lá Ahmed Tinubu, tó sì ṣeé ṣe kó padà pé ìpè pé kí wọ́n fi ìjọba fìdí ẹ́ sípò. Ẹni tó jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ Ohanaeze Ndigbo náà, ìyẹn Isiguzoro, ló fi ọ̀rọ̀ ń léde wípé Keyamo ló yẹ kí wọ́n tètè lọ fọwọ́ òfin gbé, àmọ́ kó fi Peter Obi sílẹ̀ látàrí bó ti dákẹ́ jẹ́jẹ́ tiẹ̀. Isiguzoro ló bẹ̀rẹ̀ sí ní sọ wípé Keyamo ló ń gbìyànjú láti sọ̀nà sórílẹ̀-èdè Nàìjíríà tí ò sì fẹ́ kí àlàáfíà lè jọba nílẹ̀ yìí o. Ó pé àwọn ọ̀rọ̀ kùgbákùgbé èyí tó ń bẹ lẹ́nu Keyamo ti pọ̀ lápọ̀jù, bẹ́ẹ̀ sì rèé ó ṣeé ṣe kí ọ̀rọ̀ náà kó padà fa ìlà ìlò, kó sì jẹ́ kí àwọn ọ̀dọ́ padà bọ́ta nílẹ̀ wa Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní fa ìlà ìlò dalẹ̀ yìí láàbò. Ó pé kàkà kí àwọn ọmọ Nàìjíríà wà ní ìfọwọ́sowọ́pọ̀ kí nǹkan sì lè dá nílẹ̀ wa Nàìjíríà, ó dáa kí Keyamo tètè dákẹ́ ju kó bẹ̀rẹ̀ sí ní pariwo káàkiri lọ. Níbẹ̀ ni ọ̀gá àgbà òun tí wọ́n ń ránṣẹ́ sí àjọ DSS láti lọ gbé Keyamo kí wọ́n sì má gbé Peter Obi ń tiẹ̀ látàrí bí ó ti gbẹ̀rù dákẹ́ tó sì ń wò ṣe ẹyẹ wọn. Nínú ọ̀rọ̀ èyí tí ọ̀gá àgbà òun ti sọ ló ti pé yóò dáa kí Bọ́lá Ahmed Tinubu, ìyẹn ààrẹ tuntun àṣẹ̀dìbò nílẹ̀ wa Nàìjíríà, kó tètè sára fún Festus Keyamo lórí àwọn ọ̀rọ̀ èyí tó ń sọ káàkiri nílẹ̀ yìí.
Ọmọoyè sí ipò gómìnà látinú ẹgbẹ́ òṣèlú Labour Party ní ìpínlẹ̀ Imo, Olóyè Humphrey Anumudu, ló ti jọlọ́run nípè báyìí ní ilé rẹ̀ èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pe ọmọoyè náà ló ṣàdédé bá òkú rẹ̀ ní ilé rẹ̀ èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó lẹ́yìn ìgbà tí ó dé láti inú ìpàdé ńlá kan èyí tí ẹgbẹ́ òṣèlú Labour Party ṣe lólùwà Àbújá lánàá ọjọ́ Jímọ̀. Àwọn tó ń bẹ́ńbẹ́ fi ìdí rẹ̀ múlẹ̀ pé kété èyí tí ó kúrò ní ibi ìpàdé náà ló wá sí ilé rẹ̀, àmọ́ ohun tó dà wọ́n lójú wípé irúfẹ́ ikú èyí tó gba ẹ̀mí lẹ́nu ọmọ yìí náà làwọn mọ̀ wípé ó jẹ́ iṣẹ́ ayé ni. Wọ́n pe òǹtọ̀ òun tó jẹ́ ọmọ yìí náà, ìyẹn Olóyè Humphrey Anumudu, òun gan ni ó jẹ́ oníṣòwò tó sì lówó púpọ̀ púpọ̀, bẹ́ẹ̀ ó tún jẹ́ ọmọye sípò gómìnà látinú ẹgbẹ́ òṣèlú Labour Party ní ìpínlẹ̀ Imo. Wọ́n pé ó ń bẹ lára àwọn tí wọ́n kọ́kọ́ bọ́ta bẹ̀rẹ̀ sí ní dupò sípò gómìnà ní ìpínlẹ̀ Imo lọ́dún 1998 ní àti inú ẹgbẹ́ òṣèlú PDP kí wọ́n tó gbé fún Achike Udenwa, tí ìyẹn fi wà nípò láti ọdún 1999 títí di ọdún 2007. Wọ́n pè ní ọdún 2019, olóyè yìí tún dupò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Imo lábẹ́ ẹgbẹ́ òṣèlú Zenith Labour Party, àmọ́ pé tí ó tún padà kó owó tùlùtùlù, ìyẹn owó tó tó bíi mílíọ̀nù 25 níye sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ yìí tó sì ti fi ra tíkẹ́ẹ̀tì látinú ẹgbẹ́ òṣèlú Labour Party nínú ètò ìdìbò sípò gómìnà tí ń bọ̀ lọ́nà lọ́jọ́ 11 oṣù kọkànlá ọdún 23 ní ìpínlẹ̀ Imo. Àwọn kan ti ṣe ìkọlù sí aṣòfin tuntun èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní apá Gboko West èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Benue. Arákùnrin Aondona Dajo èyí tí àwọn ọmọ gànfẹ́ kan lọ ṣe ìkọlù sí ni wọ́n sọ̀nà sọ́kọ̀ rẹ̀, àmọ́ torí padà kó òun yọ nínú ìṣẹ̀lẹ̀ láabi èyí tó wáyé ń bẹ̀rẹ̀. Àwọn oníròyìn èyí tó fọ̀rọ̀ mú léde ni wọ́n pé agbègbè kan tí a mọ̀ sí Giyado èyí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Gboko ní ìpínlẹ̀ Benue ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹ̀ lákòókò tí àwọn àtìláàwí dá ọkọ̀ náà dúró lójú náà, àmọ́ torí padà kó aṣòfin tuntun ọ̀hún yọ lákòókò tó sàsálà fún ẹ̀mí ara rẹ̀, àmọ́ tó fi ọkọ̀ náà sílẹ̀ o. Àwọn kan èyí tọ̀rọ̀ náà ṣojú wọn ló ṣàlàyé fún àwọn oníròyìn wípé ọkọ̀ náà ní àwọn àtìláàwí sọ̀nà sí tó sì jóná gbúgbúrú. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá tó ń bẹ ní ìpínlẹ̀ Benue, Katrina Anene, ó fi ìdọ́rọ̀ múlẹ̀ pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ń wáyé, àwọn sì ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí èyí tó lọ́ọ̀rìn dáadáa lórí rẹ̀. Àwọn agbésùmọ̀mí ti gbẹ̀mí lẹ́nu àlùfáà ìjọ kan ní ìpínlẹ̀ Kaduna, jí ní ìyàwó gbé, bẹ́ẹ̀ padà fi àwọn èèyàn tó tó 100 níyè sílẹ̀ níbẹ̀ o. Wọ́n pe ẹni tí ó jẹ́ adarí ìjọ kan, Musa Mairimi, òun náà padà gbé báyìí tó sì gba ẹ̀mí lẹ́nu rẹ̀, tó sì jẹ́ adarí ìjọ ECWA èyí tó bẹ ní Búdà ẹlẹ́ẹ̀kejì ní Kasuwa Magani ní ìjọba ìbílẹ̀ Kajuru èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Kaduna o. Wọ́n pe ẹni tó jẹ́ alága fún àjọ CAN ní ìpínlẹ̀ Kaduna, Joseph Aya, òun ló fọ̀rọ̀ ń léde lẹ́ni wípé lóòótọ́ làwọn agbésùmọ̀mí ti gbẹ̀mí lẹ́nu adarí ìjọ náà tó sì tún jẹ́ àlùfáà pàtàkì ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n pé kódà wọ́n tún jí ìyàwó rẹ̀ kọ̀ gbé lọ ńbẹ̀. Àmọ́ àlùfáà náà ló tún fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti padà fi àwọn bíi 100 níye èyí tí wọ́n jí gbé, wọ́n fi wọ́n sílẹ̀ ní ìpínlẹ̀ Kaduna lẹ́yìn ìgbà tí wọ́n ti lò bíi oṣù bíi 6 lọ́dọ̀ àwọn ajínigbé èyí tó ń bẹ́ńbẹ́ o. Wọ́n pe àwọn ìjọba ìbílẹ̀ tí wọ́n ti àwọn ìlú tí wọ́n ti jí wọn gbé náà ní Karu, Jaba, Kachia, Kagarko àti Kajuru èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n pe àwọn ti bẹ̀rẹ̀ sí ní bá àwọn àtìláàwí náà sọ̀rọ̀ látàrí bí wọ́n ti ṣe jí àwọn tó jẹ́ àlùfáà ìjọ bíi méjì míì gbé èyí tó sì wà lọ́dọ̀ wọn bẹ̀. Wọ́n pe àwọn tí ń bá wọn sọ̀rọ̀ láti gé owó ọ̀hún kúrú wá sílẹ̀. Wọ́n pe àkọ́kọ́ àwọn ajínigbé ọ̀hún ń béèrè fún 50 mílíọ̀nù náírà, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti ń béèrè fún mílíọ̀nù 5 náírà o. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ó kéré jù èèyàn tó tó 23 níye ló ti jọ́lọ́run nípè lákòókò tí ìjì kan ṣẹlẹ̀ Ní orílẹ̀-èdè Amẹ́ríkà, èyí tó padà fa ọ̀pọ̀lọpọ̀ àwọn ibìkan ya lágbègbè Mississippi èyí tó wà lórílẹ̀-èdè náà o. Wọ́n pé àti àwọn tó wà ní ìlú orílẹ̀-èdè Amẹ́ríkà tó ń ti àwọn òṣìṣẹ́ lẹ̀rú ti bẹ̀rẹ̀ sí ní bà báyìí lónìí ọjọ́ Sátidé lákòókò tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹ̀ o. Àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò pẹ̀lú àwọn òṣìṣẹ́ èyí tó ń rí sí ọ̀rọ̀ pàjáwìrì lọ́fọ̀ọ̀rọ̀ ọ̀hún léde wípé àwọn èèyàn bíi mẹ́rin ni wọ́n mọ ibi tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí, àmọ́ èèyàn tó tó bíi 12 níye ló ṣèṣe púpọ̀, bẹ́ẹ̀ èèyàn tó tó bíi 2,000 níye làwọn náà tí wọ́n sì wà nínú ṣíṣèṣe tí wọ́n sì mọ ibi tí wọ́n yóò lọ báyìí. Wọ́n pé lágbègbè Mississippi, Alabama pẹ̀lú Tennessee náwọn ìṣẹ̀lẹ̀ ń wáyé níbẹ̀. Èèyàn tó tó bíi 23 níye ló ti padà fi ìdí rẹ̀ múlẹ̀ báwọn náà ti padà jọlọ́run nípè lákòókò tí ìjì ọ̀hún ṣẹlẹ̀ lálẹ́ àná ní orílẹ̀-èdè Amẹ́ríkà o. Ìròyìn èyí tó padà wá ń fìdí rẹ̀ léde látọwọ́ gómìnà Tate Reeves fi ìdí rẹ̀ múlẹ̀ lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ Twitter wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹ̀ tó sì ti padà gbomijé lójú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹbí èyí tó ń bẹ nílẹ̀ Amẹ́ríkà. Agbábọ́ọ̀lù atamátàsé Alex Iwobi ti fi ọ̀rọ̀ léde wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles nílẹ̀ wa Nàìjíríà ni wọn yóò sì padà takọ̀ǹgbọ̀ lórí pápá láìpẹ́ o. Agbábọ́ọ̀lù Alex Iwobi òun ló fọwọ́ náà sọ̀yà wípé òun sì dáhùn lójú dáadáa gbangba wálíà wípé ikọ̀ agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Super Eagles nílẹ̀ wa Nàìjíríà lọ ṣetán láti padà sórí pápá, bó tilẹ̀ jẹ́ wípé torílẹ̀-èdè Guinea-Bissau ti fi àgbà hàn wọ́n nínú ìdíje èyí tó wáyé lánàá nínú ti ìdíje AFCON èyí tó ṣẹlẹ̀. Mọ̀ pé agbábọ́ọ̀lù náà ló pé lóòótọ́ òun gbà wípé ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Guinea-Bissau ó fìyà jẹ ti orílẹ̀-èdè Nàìjíríà lóòótọ́, ìyẹn Super Eagles, àmọ́ Iwobi sọ wípé òun sì fi ọkàn sí ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó pé àwọn ṣetán láti pé àwọn bẹ̀rẹ̀ sí ní gbáradì padà, àwọn sì takọ̀ǹgbọ̀ lórí pápá nínú ìdíje míì èyí tí yóò wáyé ní kò pẹ́kòpẹ́ yìí o. Agbábọ́ọ̀lù Iwobi ó pé àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí ní sún ṣòkòtò àwọn gírí, káwọn sì bẹ̀rẹ̀ sí ní wo ibi tí bàtà ti ń ta àwọn lẹ́sẹ̀, láti bẹ̀rẹ̀ sí ní wo òye ibi táwọn yóò ti padà sórí pápá. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀_22. Ẹ̀yin má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà.
Audio Jungle.
Ẹnikẹ́ni èyí tó bá fẹ́ dí mi lọ́wọ́ àti gba ìjọba, Tinubu ló lérí bẹ́ẹ̀.
Láti ìkànnì
Aṣòfin Binani gbé òṣùbà káre láì fún àjọ INEC bí wọ́n ti kéde pé ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Adamawa kò kẹsẹ̀ járí.
Ìròyìn
Ẹgbẹ́ Ohanaeze náà ti ń pe ikọ̀ DSS láti fi kélé òfin gbé Keyamo. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn afòyín bẹ̀ wípé ó kéré jù èèyàn bíi 23 ni wọ́n ti jẹ́ Ọlọ́run nípè látàrí ìjì ńlá èyí tó wáyé lórílẹ̀‐èdè Amẹ́ríkà o. Nínú ìròyìn eré ìdárayá, àtúnwá fún bẹ́ẹ̀ bá gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ṣì máa ta kọ̀ọ̀pọ̀ padà bọ̀ sípò. Àtàmátàsí agbábọ́ọ̀lù Alex Iwobi òun ló wí bẹ́ẹ̀.
Ó kéré jù àwọn ọmọ ìpínlẹ̀ Èkó èyí tí wọ́n dupò lọ sí ipò aṣòfin ní ìpínlẹ̀ náà ti kọ ìwé ìfisùn èyí tó tó bí 25 níye lọ fún àjọ tribunal.
Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ́ tèmi títí dìgbà míì, Òǹrè làásùn.
Báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ti ṣetán láti bẹ̀rẹ̀ sí ní kó owó náírà tẹ́lẹ̀ tá a ná mọ́ síta fáwọn báǹkì kéékèèké o. Ogunlọ́gọ̀ àwọn èèyàn sá àsálà fẹ́ẹ̀mí ara wọn ní ìpínlẹ̀ Ẹdó ní
Audio Jungle.